Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káalẹ́, a kú iṣẹ́ àtàárọ̀. Bó o lọjà, bó o ní lílọ bíbọ̀, ṣé dáadáa ni? A kí gbogbo àwa tí a lọ ibi iṣẹ́, àwa tá lọ sí ṣọ́ọ̀bù, tá lọ tajà kan àbọ́jà méjì, àwa tí à ń ṣiṣẹ́ fún èèyàn, a kí gbogbo wa kú kó lè dáa tí à ń bá ká látàárọ̀. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ tèní láti máa kí ọ̀gá mi Ọláyọmí Kóìkí, màá sì tún kí gbogbo ilé, gbogbo all Koiki Media team, I greet you. Ètò wa náà ni a tún wọ̀ lálẹ́ yìí tí ó ń jẹ́ Yorùbá Proverb. N tí àwa kàn fẹ́ máa tú lórí ètò yìí òhun ni òwe ilẹ̀ Yorùbá, which is proverb ilẹ̀ Yorùbá, kí a máa fi máa rán àwọn ọmọ wa létí wípé òwe ilẹ̀ Yorùbá ó ṣì ń bẹ, ó ṣì wà, torí a fẹ́ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n padà lọ síbi òwe yẹn again, ká bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ lẹ́nu àwọn ọmọ wa lọ́tùn-ún lósì, torí òwe tí a sọnù yìí, wọ́n ní tọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Òwe yẹn náà ni à ń padà sí. So and bá a ṣe máa ń sọ lórí ètò wa, it's just an educative program fún àwọn ọmọ wa, àtẹléyìí tó ti travel out, tó ti wà nílùú òyìnbó, àteléyìí tó wà nílé, ká ránra wa létí pé òwe Yorùbá ó ṣì ń bẹ, tí a sì ti bẹ̀rẹ̀ ní ọjọ́ bíi ọjọ́ 2 sí 3, 4 sẹ́yìn. Ẹ má bínú pé a à padà lè wáyè wá sí orí ètò lánàá, a wá sórí ètò lánàá torí àwọn nǹkan kan tí ó dá wa dúró, but a ti dé lénìí, bá ṣe tún máa mú wá fún yín nìyẹn. Bí a ṣe máa ń ṣe lórí ètò wa, á sọ àwọn òwe tí a ti ṣe sẹ́yìn, a kàn lè má túmọ̀ ẹ̀ ni, but á sọ gbogbo àwọn òwe tí a ti ṣe sẹ́yìn, á tún wá mẹ́nu ba márùn-ún ti tèní, márùn-ún ti tèní, á tún mẹ́nu bà á. Bí mo ṣe sọ náà lọ́jọ́ kìíní àná, àsìkò tún máa wà fún ìbéèrè àti jíjẹ ẹ̀bùn lórí ètò yìí. A sì tún máa focus àwọn tí ó wà nílé, a máa dojú gbogbo ẹ̀ kọ àwọn tó wà nílé tí àwọn náà lè jẹ̀bùn níbẹ̀. Mo kí gbogbo àwọn tí ó wà nídìí ètò Àṣà Day, Àṣà Day ti ọdún yìí nílùú Ilé-Ifẹ̀ òhun ni yóò ti wáyé, tí wọ́n sì máa ṣe ní, tán ti bẹ̀rẹ̀ báyìí, tán sì máa ṣe ní ọ̀la. Àṣà Day, ẹ jẹ́ kí á jọ gbé àṣà wa lárugẹ, èdè wa, àṣà wa, ìṣesí wa, gbogbo ẹ̀, ẹ jẹ́ á jọ gbé lárugẹ. Ẹ rí bémi náà ṣe ń sọ̀rọ̀, mò ń ti èèbó bọ̀ ọ́ láàárín torí pé a ti sọ èdè wa nù ni. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, àsìkò yìí ni àsìkò nìyí tí a máa gbárùkù ti gbogbo n tá a ní, ohun a ní là ń nání, n tá a ní òhun náà nìyẹn, nǹkan ìdánimọ̀ wa òhun náà nìyẹn, n tán ń pè ní identity ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa, identity rẹ òhun ni Yorùbá, òhun ni èdè tó ń sọ, òhun ni ìwà tó ń hù, òhun lọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. So òhun náà ni a tún wá ní ká padà sínú òwe wa. A ti sọ àwọn kan sẹ́yìn. So but lórí pé tẹ bá fẹ́ ṣe agbátẹrù ètò yìí, a lot ṣì wà, even lórí ilé-iṣẹ́ Koiki Media, we still have a lot of things to do, and for you to support us, you can just chat our boss on +44 74 04 40 5917. The numbers again to call is +44 74 04 40 5917. Màá wá tún pè é ní ẹ̀ẹ̀kan sí i, màá slow díẹ̀ láti pè é: +44 74 04 40 5917. Òhun ni nọ́mbà tí ẹ máa pe ọ̀gá wa sí lórí WhatsApp call ni o, WhatsApp call alone. Àwọn òwe tí a sì ti sọ sẹ́yìn, a ní purọ́ kó o níyì, àmọ́ tó bá já, ẹ̀tẹ́ ní ń dà. A tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, kí la ní yóò ṣe o? Yóò yẹra fún ewékéwé. A tún wá ní ojú tí ó ròyìn ogun kò ní ṣe kíni o, kò ní kú sógun. A tún wá ní ṣẹkẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò.
Kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. A tún wá ní má foko mi dánà, ọjọ́ kan báyìí là á kọ ọ́. A tún wá ní sàn án láàárín, ajé ní múni pẹ́kọ̀rọ́. A tún wá ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wu agẹ́gi. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ́n ká dáná sunlé o. A tún wá sọ kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ibo ló wà? Ó ń bẹ nínú igbó. A tún wá ní ibi táṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tí ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí dá o. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò ṣe kí ni? Yóò nira. Ẹni ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. Bẹ́ẹ̀ ni. Wọ́n tún wá ní àjọjẹ ò dùn tẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní ni à ń ṣe àjọjẹ. A ti sọ gbogbo ìtumọ̀ òwe yìí sẹ́yìn. Ẹ lọ wo àwọn program wa tá a ti ṣe sẹ́yìn, ẹ lè rí gbogbo àwọn òwe yẹn ńbẹ̀. A tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. Ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. A tún wá ní àti ránmọ gángan kò ṣẹ̀yìn èékánná o. Àti ránmọ gángan kò ṣẹ̀yìn èékánná. Wọ́n wá ní bí agbọ́n ṣe lóro tó, oúnjẹ ni fún aláǹgbá. Bí agbọ́n ṣe lóro tó, oúnjẹ òun ni fún aláǹgbá. So kí á ṣọ́ra ṣe. A tún wá ní ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́ o, torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ ló ń bọ̀. Ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni a gbé gun ẹṣin, ilẹ̀ náà òun ni ó ń bọ̀. A tún wá ní ókandínlógún tó lóun ò bá ókan ṣe, àti dógún rẹ̀ yóò nira. Ókandínlógún tó lóun ò bá ókan ṣe, ẹ mọ̀ pé àti dógún rẹ̀ yóò nira nítòótọ́. Wọ́n wá ní àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn, àmójúkúrò òun ní mú ẹ̀mí ìfẹ́ gùn. A tún wá ní ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. A tún wá ní a kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. A kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. A tún wá mẹ́nu bà márùn-ún míì lónìí. A ní pẹ́ lórí ètò lénìí, òun la ṣe ń ṣe ní kíákíá kíákíá kíá. A tún wá mẹ́nu bà márùn-ún míì. Márùn-ún míì náà ni a mẹ́nu bà ní alẹ́ yìí. So a kí bọ̀dá wa Adélékè Adékúnlé, ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share ètò, ẹ sì bá wa fi sọ fáwọn èèyàn wa pé ètò kan báyìí máa ń wáyé lórí ètò Kóìkí, lórí program Kóìkí, Yorùbá Proverb, tí ó rán wa létí gbogbo àwọn òwe wa tí a ti gbàgbé. A máa tún máa rán wa létí ni, a tún máa kọ́ wa. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa comment, ẹ sì bá wa ran ọ̀gá wa Ọláyọmí Kóìkí ní ọwọ́. Eléyìí tí a wá sọ lálẹ́ yìí, wọ́n wá ní àrò kì í gbóná títí kó má tutù. Àrò kì í gbóná títí kó má tutù. Àrò kì í gbóná títí kó má tutù. N tá à ń sọ náà ni wípé that tough time will soon be over. Àsìkò tó ń ṣe struggle, tó ń sá sọ́tùn-ún, tó ń mu gàrí láàárọ̀, ò ń fi gàrí sóúnjẹ àárọ̀ àtoúnjẹ alẹ́, the time will soon be over. Ìwọ má ṣèmẹ́lẹ́, má rò ó pin. Àwọn tí wọ́n ń commit suicide, tí wọ́n ń para wọn, tán ń gbẹ̀mí ara wọn, tẹ́ bá ti pòwe yìí fún wọn, ọkàn ó yẹ ìbá ti yọ wọ́n nínú ewu tán fẹ́ ṣe. Kì í ṣe situation tí wọ́n wà ńsìnyí, kán má rò ó pin. Ó le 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 le, ó máa padà dẹ̀ náà ni. Ọ̀gẹ̀dẹ̀ tó le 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 le, tó bá tó time kan, kí ló máa padà ṣe? Á dẹ̀. Tó bá pọ́n, á dẹ̀. Ìgbà tí ò tíì pọ́n, òun ló ń le, but tó bá ti pọ́n, ó máa dẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, struggle tó ń ṣe, gbogbo nǹkan tó ń kìràkìtà tó ń ṣe, ọlá pé kò tíì ripe ni. Yorùbá wá ní kó tẹra mọ́, tẹra mọ́, má gégi ọ̀gẹ̀dẹ̀ yẹn nù, tẹra mọ́. Tó bá tó time yẹn láti ripe, ó máa dẹ̀. And be prayerful, be prayerful at all time. So àrò kì í gbóná títí kó má tutù. Ó máa padà tutù náà ni, á padà dẹ̀. So ẹ jọ̀ọ́, ìbẹ́pẹ náà, gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan kan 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 tẹ́ ẹ rí, kò sí bó ṣe lè le ní tó bá ti fẹ́ máa pọ́n, tí ò tíì pọ́n, ó máa le. Tó bá ti wá pọ́n tán, ó máa dẹ̀.
So ẹ̀gbọ́n mi, bọ̀dá mi, àǹtí mi, àrò kìí gbóná títí o kó má tutù, ó máa padà tutù ni. At the right time, there will be a solution. At the right time, you will enjoy the labour. Gbogbo kìràkìtà tó ti sá sẹ́yìn, you will enjoy it. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á ròpin, ẹ má jẹ́ á para wa, ẹ má jẹ́ á lọ ṣe nǹkan tí ò yẹ ká ṣe, ẹ má jẹ́ á tọwọ́ bọ nǹkan tí ò yẹ ká tọwọ́ bọ̀ torí nǹkan tá a fẹ́ rí. Ṣẹ gbọ́? Àrò kìí gbóná títí kó má tutù. Wọ́n tún wá ní bí a bá fogún ọdún sánpá, ọjọ́ wo gan la ó fò? Ṣẹ rí pé òwe àkọ́kọ́ àtòwe kejì, ẹni tí ò bá láròjinlẹ̀, ó máa rò pé ó kọ̀yìn síra wọn ni. Torí ẹni tó ròpin, tó ròpin, tó lóun fẹ́ lọ para wọn yẹn náà, ó máa wò pé láti ijọ́ yìí òun ti ṣé, òun ti ṣé, òun ti ṣé, òun ti ṣé, ọjọ́ wo gan-an lá wàá fò? Tá a bá fogún ọdún tá a fi ń sánpá, tá a ti ń sánpá, à ń sánpá báyìí, à ń sánpá báyìí, ọjọ́ wo gangan gangan lá wàá fò? N tó máa ń mú wọn ní àwọn fẹ́ ronú nǹkan tí wọ́n rò nìyẹn. Ẹ má rò ó bẹ́ẹ̀. Tí ẹ bá ti ń rò yẹn, ẹ wàá máa rò ó náà pé àrò ò lè gbóná títí kóun náà tún má tutù, yóò padà tutù náà ni. So ìyẹn tí wọ́n ń sọ, òwe tá a tún lè tú òwe yẹn sí náà, tá a bá ní tí a bá fogún ọdún sánpá, ọjọ́ wo la ó fò? Another, a tún lè tú sí ọ̀nà míì pé make haste when the sun shine. Ẹ jẹ́ á ṣe nǹkan tí ó yẹ ká ṣe nígbà tó yẹ ká ṣe é. Ẹ jẹ́ á ṣe é bọ́n ṣe ní á ṣe é kó lè bá rí bó ṣe yẹ kó rí. Procrastination is not good. Màá ṣe lọ́la, màá ṣe lọ́la, màá ṣe lọ́la, tọ́jọ́ ó fi lọ. Àǹtí mi, ẹ̀gbọ́n mi, make haste when the sun shine. Let's always promptly take advantages of the opportunity. If you see the opportunity, grab it. Grab it. Don't let the opportunity be wasted. Don't let it be wasted. Àwọn míì ní ìyá lẹ́gbẹ̀ẹ́, wọn ò ṣiṣẹ́, wọn ò take care, wọn ò take opportunity pé àwọn ní ìyá lẹ́gbẹ̀ẹ́. Ìgbà tí ìyá yẹn bá wá kú tán, ẹ wá lọ máa gbàmọ̀ràn lọ́wọ́ àwọn ìyá tí wọ́n tiẹ̀ ń jealous yín tẹ́lẹ̀ pé ọmọ tèmi ò ṣe báyìí, ọmọ tiẹ̀ ló fẹ́ ṣe báyìí. So tá a bá fogún ọdún sánpá, ọjọ́ wo gan-an la á fò? Mo kí ẹ̀gbọ́n mi Raji Mufutau, well done sir from Shaki East, Ago Amodu, thank you my brother. Gbogbo àwọn ìjọba Yorùbá Nation ti Ṣakí nìyẹn, mo kí yín. Yorùbá Nation, no going back. Ẹ káalẹ́, a kú location 419, yóò padà dẹ̀, yóò dẹ̀. Àrò kì í gbóná títí kó má tutù. Ara tí ń tù wá, ara ó tù padà tu gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ni. Ìgbóná ò ní ṣe wá o, a sì ní kú sájò bí èéfín. Ilẹ̀ òmìnira tá là ń lọ, á débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ kàn máa bá mi sọ fáwọn èèyàn wa, àrò kì í gbóná títí kó má tutù. Òmìnira sì ń dé, òmìnira ó máa dé bá wa láyọ̀ àtàlàáfíà. A ní fi wá ṣàwátì nígbà tó bá dé, a sì ní wà nínú sàárè nígbà tí ó bá dé. So mo kí yín bọ̀dá mi. Wọ́n ní igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́dàá tó lè tu. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè tu, kò sẹ́ni tó lè wú igi náà, because ẹni tó ṣẹ̀dá ẹni tó fẹ́ wú náà ló ṣẹ̀dá ẹ̀. So when God have planted you, be prayerful and do the right things and know that nobody, nobody can bring you down. When God lifts you up, nobody can bring you down. Ẹni tọ́lọ́run bá gbé dìde ni kò sẹ́ni tó lè fà wálẹ̀. So if it is God that planted you there, nobody can bring you down. So be at rest, serve your God, worship your God in the way you can worship your own God. Appreciate him for what he has done for you. That is what that one is telling us. Wọ́n ní a tún wá ní ẹyìn tí ó dépo yóò tọ́ iná wò. Ẹyìn tí ó di epo yóò tọ́ iná wò.
Òwe yìí, ó wà fún gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ṣẹ mọ̀ pé a ti kọ́kọ́ mú láti alákọ̀ọ́kọ́, a ní àrò ò lè gbóná títí kó má tutù. A tún wá ní tá bá fogún ọdún ṣánpá, ọjọ́ wo là á fò? Òwe yìí náà tún wá dá wa lóhùn, wọ́n wá ní ẹyìn tí ó di epo yóò tọ́ iná wò. Ìtumọ̀ sí pé àwa tí a ti wà lẹ́nu struggle, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ nínú struggle. Ìbọn lọ́tùn-ún, ìbọn lósì, ọ̀pọ̀lọpọ̀ ti kú. Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní ẹyìn tí ó di epo yóò tọ́ iná wò. Freedom is not free. Ìjà òmìnira kì í ṣe nǹkan tí ó rọrùn, àfi kọ́lọ́run ọba gbà á fún wa nírọ̀rùn. So tẹ bá wò pé nǹkan hard, nǹkan hard, nǹkan hard, a tiẹ̀ máa lọ struggle ńgbà míì, àwọn kan á tún máa bára wọn jà. Kì í ṣe pé wọn ò nífẹ̀ẹ́ ara wọn, but ó ti sú àwọn náà ni. Á máa ṣe struggle, ẹnìkan máa pariwo Yorùbá Nation, ìkejì ó máa ṣe Yorùbá Nation torí owó. Eléyìí ó normal kó ṣẹlẹ̀, ó normal. Even nígbèésí ayé, ìwọ tí ó bá là, tó là, tó yanjú, ojú á rí. Òwò tó ń ṣe lọ́tùn-ún lósì, ò ń ṣòwò eléyìí, ò ń ṣòwò eléyìí, ò ń ṣòwò eléyìí, kì í ṣe nǹkan tó easy. Wàá parun mọ́jú, wàá jí láàárọ̀. Okay, bí àwọn olówó yìí ṣe, ṣẹ rò pé wọ́n máa ń sùn ni? Ẹ wo ọ̀gá mi Ọláyọmí Kóìkì, wọ́n á ṣe program míì, wọ́n ti ṣe program, is it not, wọ́n ti ṣe program 14 hours, tán wà live, tán wà lórí ìjókòó 14 hours. Wọ́n á tún ṣe program overnight. Ìyẹn ò túmọ̀ sí pé wọn ò tún ní jáde overnight o. Wọ́n á tún jáde overnight, wọ́n á tún jáde láàárọ̀, wọ́n á tún jáde. So tán bá ń jọrọ̀ ẹ̀, ẹlòmíì ò ní mọ̀. Wọn ò ní mọ gbogbo ìyà tí wọ́n ti là kọjá. So ẹyìn tí ó di epo yóò tọ́ iná wò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Eléyìí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún ní alẹ́ yìí tí á ṣe, wọ́n ní ojó ní ifọ́n, ifọ́n tú. Ojó léjìgbò, èjìgbò fàya bí aṣọ. O wá dé Ọ̀ràngún, o tún wá ń jùdí. Ṣé gbogbo ìlú lo fẹ́ bàjẹ́ ni? Báwọn àgbà wa ṣe máa ń sọ́ nìyẹn. Wọ́n ní ojó ní ifọ́n, ifọ́n tú. Ojó léjìgbò, èjìgbò fàya bí aṣọ. O wá dé Ọ̀ràngún, o tún wá ń ṣe kí ni? O tún ń jùdí. Ṣé gbogbo ìlú lo fẹ́ bàjẹ́ ni? N tówe yìí ń sọ fún wa ni be a better version of yourself. Jẹ́ni dáadáa, jẹ́ni rere, jẹ́ni àpọ́nlé. Kì í ṣe kó débì kó balẹ̀ jẹ́, kó débẹ̀ kó balẹ̀ jẹ́, kó dé tọ̀tún náà kó balẹ̀ jẹ́. Life ayé tiẹ̀ gan lò ń bàjẹ́ because wọ́n ti ń mọ̀ ẹ́ séèyàn burúkú. Ìgbà wo gangan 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 ni ìwọ gan fẹ́ tún ìwà ara rẹ wò? So be a better version of yourself because wọ́n ló dé igbọ́n, ifọ́n, ifọ́n tú. O tún wá dé Èjìgbò, Èjìgbò náà tún ṣe kí ni? Ó tún fàya bí aṣọ. O wá dé Ọ̀ràngún, o tún wá bẹ̀rẹ̀ sí ní máa jùdí. So àti bẹ̀rẹ̀ àti máa jó mọ̀ nù. Tó bá tún wá jó ńbẹ̀, ṣo fẹ́ jẹ́ kí Ọ̀ràngún náà tún tú ni? Ìlú mélòó gangan gan wá lo fẹ́ bàjẹ́? Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin èèyàn wa, let's try to be a better version of yourself. Gbogbo ọmọ Yorùbá nílé lẹ́yìn lóko lẹ́yìn odi, let's show the world that good version of ourselves. That good version, ká jẹ́ kán mọ̀ pé ọmọ Yorùbá àìṣe ọmọ rádaràda. Ẹ̀gbọ́n mi kan tó jẹ́ radio presenter, ó sọ̀rọ̀ kan, ó ní ẹ̀yà kan wà tó jẹ́ wípé kò síbi tí ẹ̀yà náà ò sí. Ó ní ẹ̀yà yẹn sì nìyí, ibi tí wọ́n bá dé, wọ́n máa ń gbìyànjú àti dépò olórí. Wọ́n tún wá ní ẹ̀yà yìí, Ọlọ́run really bùkún fún, ó bùkún wọn. Tán wá ní ẹ̀yà yìí nípò aṣíwájú, nípò olórí ìlú, àwọn ni kí ni structure wọn sì dáa jù.
Ẹ̀yà yìí, kò sí ìyà tí wọn ò lè faradà. Ẹ̀yà yìí, gbogbo nǹkan lọlọ́run fi jíǹkí wọn. Ṣùgbọ́n o, ìjẹnilẹ́sẹ̀ ló wà nínú ẹ̀yà yìí. But mi ò nídìí ìparí ẹ̀ yẹn. But gbogbo nǹkan tí bàbá yìí sọ, mi ò ní láti dárúkọ wọn lórí ètò. Ṣé ẹ rí pé òótọ́ ni? Ẹ̀yà Yorùbá dáa gan. A dáa níwà, a dáa lédè, a dáa ní ẹ̀yà ara. Ẹ̀yin ẹ wo dúdú wa. A ní láti fi nǹkan kún láti pupa. Bá a ṣàìsàn, bí ẹ̀yà yẹn ó ṣe, bí colour wa ó ṣe rí náà nu. Bá a ṣe nǹkan míì náà, the same thing. But èèyàn pupa, ẹ jẹ́ kó ṣàárẹ̀, ẹ jẹ́ káìsàn ṣe é, kẹ́ wá wò bóyá colour tó wà nígbà tó ṣe náà ló ṣì wà. So Ọlọ́run dá wa dáadáa. Gbogbo nǹkan ló ń bẹ nílẹ̀ wa, gbogbo nǹkan la ní nílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ni. So torílẹ̀-èdè bá pín lénìí, ìyà ò lè jẹ ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé ètò ààbò la ní ni? Ṣówó la ní ni? Ṣélẹ̀ láti dáko la ní ni? Ṣé iléèwé la ní ni? Ṣé airport la ní ni? Ṣé gold la ní nílẹ̀ Yorùbá ni? Ṣé epo la ní nílẹ̀ Yorùbá ni? Ṣé fàdákà la ní? Kí ni nǹkan náà tí a ní nílẹ̀ Yorùbá? Gbogbo nǹkan ló ń bẹ nílẹ̀ Yorùbá. So Olódùmarè dá Yorùbá dáadáa. So náà ṣe wá ní be a better version of yourself. A wá tún márùn-ún yẹn sọ ní, a ní àrò kì í gbóná títí kó má tutù. A tún wá ní bí a bá fogún ọdún ṣánpá, ọjọ́ wo gan la fò? A tún wá ní igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́ni tó lè fà á tu o. A tún wá ní ẹyìn tí ó depo yóò tọ́ná wò. A tún wá ní o jónífọ́n, ifọ́n tú. O jó léjìgbò, èjìgbò fàya bí aṣọ. Ó wá dọ̀ràngún. A ní ní alẹ́ yìí nìyẹn. A tún wá run gbogbo òwe tí a ti ta tún fi bẹ̀rẹ̀, a tún wá run ẹ̀ fún wa. Torí àwa tá fẹ́ jẹ̀bùn la ṣe ń ṣe òrìjọ, la ṣe ń sọ fún wa o. Torí àsìkò ẹ̀bùn yẹn ń bọ̀. A wá sọ gbogbo òwe yẹn láti bẹ̀rẹ̀ dé ìparí. Lórí comment box, màá fẹ́ kí ẹ̀yin èèyàn wa náà kí ẹ bá wa fi òwe tí ẹ̀yin náà bá rántí, ẹ bá wa máa fi sínú comment box yẹn. A fẹ́ máa rí, ẹ máa post ẹ̀. Òwe tẹ́ bá rántí, tẹ́yin náà bá mọ̀, ẹ post ẹ̀ síbẹ̀ pẹ̀lú ìtumọ̀ ẹ̀. A máa ka gbogbo ẹ̀. Educative class ní kíláàsì eléyìí, a fẹ́ kọ́ àwọn ọmọ wa ní òwe àtàwọn ẹ̀gbọ́n wa tí wọ́n ti gbàgbé náà, gbogbo wọn náà ni a fẹ́ kọ́. Wọ́n ní purọ́ kó níyì, àmọ́ bó bá já, ẹ̀tẹ́ ló ń dà. A tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò yẹra fún ewékewé. A tún wá ní ojú tí ó ròyìn ogun kò ní bá wọn kú sógun. A tún wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yéé rọ́ fọ́mọ tiẹ̀. A ní má foko mi dáná, ọjọ́ kan báyìí ni à ń kọ̀ ọ́. A tún wá ní ṣàn án láàárín, ajé ní múni pẹ́kọ̀rọ̀. A tún wá ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wó agẹ́gi. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ́n ká dáná sunlé o. A tún wá ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ń bẹ nínú igbó. A tún wá ní ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tí ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí i dá o. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. A tún wá ní àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. A tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. A tún wá ní àti ránmú gángan kì í ṣẹ̀yìn èékánná o. A tún wá ní bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. A tún wá ní ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ, torí ẹni a gbé gun ẹṣin, ilẹ̀ náà ni ó ń bọ̀. A tún wá ní ọ̀kándínlógún tó lóun ò bókan ṣe, àti di ogún rẹ̀ yóò nira. A tún wá ní àmójúkúrò ní í mú ẹ̀mí ìfẹ́ gùn. A tún wá ní ìwà rere ń lẹ̀ṣọ́ ènìyàn. A tún wá ní a kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. Márùn-ún tá a wá ṣe lénìí, ó tún wá ní àrò kì í gbóná títí kó má tutù o. A tún wá ní bí a bá fi ogún ọdún ṣánpá, ọjọ́ wo gan là á fò?
A tún wá ní igi tí Ọlọ́run bá gbìn, kò sẹ́ni tó lè fà á tu o. A tún wá ní ẹyìn tí yóò di epo yóò tọ́ná wò. A tún wá ní eléyìí tí a fi parí ẹ̀ ní alẹ́ yìí. Wọ́n ní ojó nífọ́n, ifọ́n tú, o jó léjìgbò, èjìgbò fàya bí aṣọ, o tún wá dọ̀ràngún, o tún ń jùdí, ṣé gbogbo ìlú ló fẹ́ bàjẹ́ ni? Ìbéèrè ni, máa dáhùn ìbéèrè yẹn fúnra rẹ. So ẹ ṣé gan ní alẹ́ yìí fún ìdarapọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. A tún máa gbé another márùn-ún míì wá ní ọ̀la tí a tún fi kọ́ra wa, tí yóò tún jẹ́ kí òwe wa kó máa pọ̀ sí. Ẹ jẹ́ kí a máa mú bírò wa, ká sì máa note gbogbo òwe tí à ń pa. Ẹ jẹ́ kí a máa sọ fáwọn ọmọ wa. Ẹ jẹ́ kó dé jẹ́ daily activities, daily morning devotion for us in our home, so that àwọn ọmọ wa náà wọn ò ní lè gbàgbé. Tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ fún ètò yìí, tí ẹ fẹ́ support ètò yìí, àbí kẹ́ fẹ́ support iléeṣẹ́ wa Koiki Media, ẹ pè ọ̀gá wa Ọláyọmí Kóìkì lórí WhatsApp wọn, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +44 7404405917, +44 7404405917. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Koiki Media nílé lóko àti lẹ́yìn odi. Ẹ ṣé fún gbogbo ìfẹ́ tí ẹ ti fi ń hàn wá. Bí ẹ tiẹ̀ mọ́ bá wa ṣe ètò wa, a sọ pé ẹ ṣé fún gbogbo nǹkan tí ọwọ́ tẹ̀ ń nà sí ọ̀gá wa Ọláyọmí Kóìkì. A sọ pé ẹ ṣé, a dúpẹ́, a dúpẹ́ pẹ̀, a sọ pé ẹ ṣé gan fún gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n tún wá ṣọjọ́ ìbí lẹ́nìí, gbogbo fans wa tó ń ṣọjọ́ ìbí nínú oṣù yìí, a kí yín o. Happy birthday, long life and prosperity. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bí ọdún ṣe wá ń lọ sópin, ẹ̀mí tiwa ò ní bá wa lọ sópin o, ẹ̀mí tiwa ò ní lọ sópin o. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe, kò sí yàtọ̀ nínú oṣù àkọ́kọ́, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, títí tó fi di oṣù December. Bọ́jọ́ ṣe ń mọ́, bílẹ̀ ṣe ń mọ́ náà ní ilẹ̀ December mọ́, oṣù bàbàbà mọ́, bí ilẹ̀ ṣe ń ṣú. But nǹkan tí ó máa ń fa ìjàmbá, tó máa ń fa oríṣiríṣi nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ lásìkò yẹn, òhun ni àsáréjù. N tó ò rí ní January, o ò rí ní February, owó tó ò rí ní March, o wá fẹ́ sáré pé kó rí nínú oṣù kan, kó rí nínú November, so that wàá lè ṣe bla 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 nínú December. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á, òhun nìyẹn. Ẹ jẹ́ ká farabalẹ̀. N tọ́lọ́run bá ní yóò jẹ́ tiwa, yóò jẹ́ tiwa. Òun la ṣe sọ lẹ́ẹ̀kan náà, igi tí Olódùmarè bá gbìn, kò sẹ́dà tó lè fà á tu. Ẹ jẹ́ á fi sinmẹ̀dọ̀, ẹ jẹ́ á sinmẹ̀dọ̀, ẹ jẹ́ á farabalẹ̀. Gbogbo nǹkan tí ò tó yóò wá tó, yóò tún ṣẹ́kù fún gbogbo wa nínú ilé wa. A kí gbogbo wa fún ìsọwọ́pọ̀ wa. Koiki Media, bringing the world closer to your doorstep. We bring the whole world closer to your doorstep. Thank you for always joining us. Thank you for your support. See you tomorrow.